Yìí mo fi dúpẹ́. Àsìkò yìí mo fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá mi, tó dá ọmọ Adéyẹmọ Sunday Igboho pẹ̀lú kádàrá rẹ̀, rí pé oníkálukú pẹ̀lú kádàrá rẹ̀ ni. Àwọn èèyàn máa soríire látara kádàrá tọ́lọ́run bá dá mọ́yàn, àwọn kan sì máa sórí ibú látara kádàrá tọ́lọ́run bá dá mọ́yàn. Ẹni tó jẹ́ ká máa dúpẹ́ ó ní pé gbogbo wa la mọ orílẹ̀-èdè tí a wà, pé orílẹ̀-èdè tá a wà yìí, ilẹ̀ Yorùbá tí a wà yìí, kò tíì sí ẹni tí ìjọba fi ọwọ́ gbá mú nírú ọwọ́ tí wọ́n fi gbá ọmọ Adéyẹmọ mú yẹn tó bọ́ ń bẹ̀ rí. Sówó l'Abíọ́lá òní ni? Ṣé owó l'Abíọ́lá òní ni? Ṣé èèyàn l'Abíọ́lá ọmọ ni? Abíọ́lá lówó, ọmọ èèyàn, ó lókìkí. Síbẹ̀síbẹ̀ ẹ wo bá ṣe pa Abíọ́lá, wọ́n pa, wọ́n pa sẹ́wọ̀n, wọ́n pa sẹ́wọ̀n. Ṣùgbọ́n ọba tó jẹ́ kí àdúrà gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn ẹni rere nílẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn gidi, àṣà àwọn èèyàn burúkú o, àṣà àwọn èèyàn rádaràdà o, àṣà àwọn èèyàn jàtijàti o, àṣà àwọn èèyàn jàtijàti o, àṣà àwọn èèyàn rádaràdà o, àwọn ẹni rere tí wọ́n jẹ́ èèyàn gidi, tí wọ́n jẹ́ ẹni rere nílẹ̀ Yorùbá, ọba tó jẹ́ kí àdúrà wọn kó gbà lé ọmọ Adéyẹmọ lórí, torí pé àdúrà ọmọ ran kádàrá lọ́wọ́ lára èèyàn. Lódodo ọmọ Adéyẹmọ ó mú kádàrá, ó ti yan kádàrá rẹ̀ látọ̀run. Ṣùgbọ́n àdúrà tí Kìrìsìtẹ́nì ń ṣe, mùsùlùmí ń ṣe, àwọn alábàláyé náà ń ṣe, àdúrà yẹn wá ń ran ìgbésí ayé tiẹ̀ náà lọ́wọ́. Eléyìí jẹ́ ká dúpẹ́ o, ọba tí ó jẹ́ ká pa ọmọ Adéyẹmọ sẹ́wọ̀n, ọba tí ó jẹ́ ká fún un lábẹ́rẹ́ àìsàn, ọba tí ó jẹ́ kí wọ́n ti ronú pé ẹ̀jẹ̀ á pa síbẹ̀. Eléyìí la fi ń dúpẹ́ pẹ̀lú ìròyìn tí gbogbo wa jọ gbọ́ lánàá, pẹ̀lú ìròyìn tí gbogbo wa jọ gbọ́ lánàá. Bẹ́ẹ̀ lórí lóòótọ́, bẹ́ẹ̀ lórí, bó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ sì tún kù tá a ṣe àti iṣẹ́. Kódà tọmọ Adéyẹmọ bá jáde tán níṣẹ́ wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tọmọ Adéyẹmọ bá jáde tán pátápátá làdúà wa, àti ìṣàdúà kankan o, àti ìṣàdúà kankan. Gbogbo àwa aládùà àti Kìrìsìtẹ́nì ni àti mùsùlùmí ni àtàwọn alábàláyé ni, táwọn òpin bóyá yẹn, bóyá tọmọ Adéyẹmọ bá ti wá jáde ká wá na sẹ̀, ká napá, ká máa wòran, ká má ṣe iṣẹ́ mọ́, ká má ṣàdúà mọ́. Rárá o, kódà àdúà tá a ṣe kò tí ì tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ àdúà tá a ṣe nígbà tọmọ Adéyẹmọ bá fi ìtàn pátápátá. Gbogbo báwọn yẹn ṣe ń pè mí lánàá tí wọ́n ń dunnú nǹkan kan, inú ìbànújẹ́ ni mo wà. Kí ló jẹ́ kínú mi ó máa bàjẹ́ ojú pé a iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ní ó jẹ́ kí n jáde lánàá, ní ó jẹ́ kí n mọ tí mo fẹ́ sọ lánàá, torí pé àwọn èèyàn lódodo ohun tó ṣẹlẹ̀ sí àyìnkan ìdùnnú ni. Ṣùgbọ́n bó ṣe jẹ́ nǹkan ìdùnnú, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Iṣẹ́ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bó ṣe jẹ́ pé nǹkan ìdùnnú, ìròyìn ìdùnnú la gbọ́. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹni ó bá máa ń tán pè ní orílẹ̀-èdè gbígbà yóò mọ̀ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pẹ̀lú ọmọ Adéyẹmọ fún jíjáde, fún freedom tó ní, torí pé nínú out of 100% freedom tó yẹ kó ní, ó ti ní 50 ń bẹ báyìí, remain 50 out of 100%. Ẹ má jẹ́ àwòrán ìparọ́ kankan fúnra wa, àníìdí àti parọ́ fúnra wa. Ṣùgbọ́n 50 tó ti ẹ̀ kọ́kọ́ ní yìí, ó ní green light, ó jẹ́ ìdùnnú ọkàn, ó jẹ́ ayọ̀, ó jẹ́ oríire.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíjọba orílẹ̀-èdè yìí bá gbámú, wọn yìí jẹ́ kán fojú rí 50 yẹn. 50 àkọ́kọ́ tó kọ́ rí, wọn àní jẹ́ kán fojú rí tán fi pa wọ́n síbẹ̀. Ọba tí ó wá jẹ́ kí wọ́n pa ọmọ Adéyẹmọ síbẹ̀, abadúpẹ́. Àwa náà bára wa dúpẹ́ pé àdúrà tá a ṣe gbà, àdúrà tẹ̀yin bàbá ṣe gbà, àdúrà tẹ̀yin ìyá ṣe gbà, àdúrà tí Kìrìsìtẹ́nì ṣe gbà, àdúrà tí mùsùlùmí ṣe gbà, àdúrà tí àwọn alábàáláyé náà ṣe gbà. Lẹ́yìn ìgbà yẹn, ọpẹ́ wa lọ sọ́dọ̀ bàbá Professor Banji Akíntóyè, akí wọn, akí wọn. Bàbá wa Wálé Adéníran, akí wọn, akí wọn. Bàbá wa Professor Wọlé Ṣóyínká, akí wọn, akí wọn. Àti gbogbo Yorùbá self-determinant all over the world, gbogbo Yorùbá self-determinant all over the world, ní Nàìjíríà ni, lókè òkun ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, tẹ́ ẹ USA, méjèèjì ló lẹ́san, méjèèjì ló lẹ́san. Ṣùgbọ́n èmi máa ń sọ kinní kan o, ní téèyàn bá fẹ́ dúró, ibi tó bá fẹ́ tò sí, jẹ́ ká yí ọmọ àpò tò síbẹ̀. Ní tó bá fẹ́ jẹ́, jẹ́ ká yí ọmọ ọmọ pátì tó bá wà, jẹ́ ká yí ọmọ ọmọ bẹ̀. Ìmọ̀ jẹ́ tó bá máa lùsì, ká yí ọmọ àpò lùsì gallantly. Tó bá dẹ̀ máa wíìnì, kí gbogbo èèyàn máa po wíìnì gallantly. Èmi kì í báyàn ṣe ṣákálá sokolo, kéèyàn kọ́ máa bá A ṣe kó tó máa bá B ṣe, èmi kì í ṣe. Kéèyàn máa ṣe lọ́dọ̀ PDP kó tó máa ṣe sí ọ̀dọ̀ APC, èmi kì í ṣe. Èmi ò ní báyàn sí láéláé. Ibi tí mo bá wà, màá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ibi tí mo wà rí, tí mo ṣe ń ṣe rèé. Má mú nǹkan mi wá dọ́dọ̀ mi. Kí n dẹ̀ tó lè sọ pé mo fẹ́ ṣe nǹkan kan, màá ti gbé yẹ̀wò dáadáa, màá sì ti bẹ̀ lọ́run lórí ẹ̀ pé Ọlọ́run dákun kọ́ mi lọ́wọ́ lórí kinní yìí. Nígbà tó a sì ti gbé yẹ̀wò, a sì rí pé ń tọ́ dáa ni. Ọlọ́run sì ti fi ọ̀nà hàn wá pé kinní yìí tẹ́ ẹ fẹ́ ṣe yóò ń tọ́ dáa ni. Kí ló dé tá àwa nílè máa sọ fún àwọn èèyàn pé kinní yìí ó dáa o? Rísì nìyẹn tèmi fi ń sọ ọ́, kì í ṣètò ní pé bóyá Adéyẹmọ bóyá wá bí mólídìí mi ó fún mi 200,000, ó ṣe kinní kan kó tó wá bí mólídìí mi kó tó fún mi 200, ká tó mọra rárá ni mo ti support ọmọ Adéyẹmọ lórí tí ń ṣe, nítorí pé tí ń ṣe dáa. Ntọ́ bá kù díẹ̀ káàtó, tó bá fẹ́ jẹ́ mistake, láàmú pé ọmọ Adéyẹmọ ṣàkíyèsí pé ẹ má ṣe báyìí níbí o, ẹ má ṣe báyìí níbí o, báyìí ni ẹ ṣe ṣe ń bí o. Ntàwa wà fún nìyẹn. Ṣùgbọ́n káwọn kan wá jáde pé ara o, tí ń pèpè fún yẹn kì í ṣe ń tọ́ dáa, kò dáa rárá, ìkà, olè, ẹni ẹbí lẹ́tọ́ bá sọ pé ntọ́ máa Adéyẹmọ gbé dání ọ̀dà. Èyàn ò lè perfect tán. Ṣé Buhari perfect? President Buhari so ṣe dáadáa? Àwọn tí ń tọ̀ kiri ayé, ṣé wọ́n ṣe dáadáa? Láwọn tí ń tọ̀ kiri ayé, wọ́n tún fẹ́ máa yàgbẹ́ kiri. So afásitì yìí, a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá lánàá. Mo wà lórí ìrìn, mo ń drive lọ́wọ́ lánàá lọ́nà Ìlọrin ni mo wà, táwọn èèyàn sábẹ̀rẹ̀ sí ní pè mí oríṣiríṣi call. Àwọn tí mo lè gbé mo gbé, àwọn tí mi lè gbé mi ń gbé. So torí pé kò sáyè, orí ìrìn ni mo wà throughout àná. So mi ò ráyè gbé call dàbí alára. Oríṣiríṣi ìpè ni mo gbà tí kìí ṣe kékeré. Tílẹ̀ fi mọ́lẹ̀ ní ni mo sá ń gba calls. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri ayé, mo kí o. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, Ọlọ́run bá yóò bá fẹ́ràn tẹ̀yìn náà jù bẹ́ẹ̀ lọ o. Bínú yín ṣe wá ń dùn, ìbànújẹ́ tí máa kàn yín, ìdùnnú kò ní jẹ́ tí tọmọtọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Mo ti sọ níjó ní pé nígbà tí àwọn ọ̀tá wa bá bẹ̀rẹ̀ sí ní ìbànújẹ́, la máa bẹ̀rẹ̀ sí ní rí ìdùnnú ayérayé tiwa. Bí ó dẹ̀ ṣe rí nìyẹn. Ìdùnnú wa ò wá tí ì dé, wàláhì ìdùnnú wa ò tí ì dé, ó ń kànlẹ̀kùn ni. Ìdùnnú wa, ìdùnnú àwa tá à ń béèrè self determination, ẹ lọ kọ sílẹ̀. Mo máa ń sọ fún ẹni tí bá ń sọ̀rọ̀ bá ní ẹ máa kọ sílẹ̀. Ẹni tí bá ń bú ẹjọ́ máa bú wa, ẹni tí bá ń pẹ̀gàn ẹjọ́ máa pẹ̀gàn, ẹni tí bá ń kódà ẹni tí bá ń ṣépè fún irú wa ẹjọ́ máa ṣe é filẹ̀. Ẹ má bá wọn jà. Ẹni tí bá ń bọ́ ọmọdé yẹn mọ́, ẹ filẹ̀, ẹjọ́ máa bú. Ẹni tí bá ń pẹ̀gàn rẹ̀, ẹjọ́ máa pẹ̀gàn rẹ̀. Ẹni tí bá ń ṣépè fún ẹ filẹ̀. Ẹni tí bá ń búrú ẹjọ́ máa bú wa o. Ẹni tí bá ń pẹ̀gàn ẹjọ́ máa pẹ̀gàn wa. Ṣùgbọ́n ìjọ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní rí ìdùnnú, ìjọ́ yẹn làwọn bẹ̀rẹ̀ sí ní rí ìbànújẹ́. Ìbànújẹ́ wọn yóò kalẹ̀ ni. Torí pé n tó ti máa dáa jù wọ́n lẹ́ni tó bá rẹ́rìn káyìn, òun ló rẹ́rìn, òun ló rẹ́rìn, òun lórí ẹ̀rìnrìn. Ẹni bá kọ́kọ́ rẹ́rìn, Wàláhì yóò padà sọ kọ́kàn yìí ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ó rí nǹkan ìbànújẹ́ láàárọ̀ ọjọ́, ó rí nǹkan ìbànújẹ́ láàárọ̀ ọjọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní gbìyànjú pé ìbànújẹ́ mi yìí jẹ́ kó dẹ̀rín, jẹ́ kó tó bá fi dẹ̀rín pẹ́rẹ́, ẹ̀rín yẹn ó dalẹ̀ fún un. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé àtàárọ̀ ọjọ́ rẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, ló ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, wàláhì sọ́nìláhì, ẹ̀rín yìí ò ní dalẹ̀ fún un, kò lè dalẹ̀ fún un. Àwa bọ́mọ Adéyẹmọ dúpẹ́ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí. Èmi o personally o, mi ń sọ tẹlomi o, ń tó ṣẹlẹ̀ sí ọmọ Adéyẹmọ nínú ìgbésí ayé rẹ̀, mo bá dúpẹ́. Torí pé onígbàgbọ́ òdodo tó bá ń lo ìgbésí ayé tí ọmọ rẹ̀ ní kí pé ẹ mà kú àdánù o lẹ́ẹ̀kan lọ́dún, kẹ́niyàn ó yẹra rẹ̀ wò. Ọjọ́ táburú bá máa ṣẹlẹ̀ sí, àfikọ́ mẹ́rin rẹ̀ lọ. Ẹni ọba ti ní ògo, irú ògo tó máa Adéyẹmọ ní, irú tó ṣẹlẹ̀ sí yẹn ó máa ṣẹlẹ̀. Kó lè pẹ́ láyé ni, kó lè pẹ́ láyé ni. Ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀ sí bó ṣe ṣẹlẹ̀ sí yẹn, àdúrà la máa ṣe pé kó má mẹ́mí ẹ̀ lọ. Wàláì tí ó bá ti mú ẹ̀mí rẹ̀ lọ, wàláì oore oore ńlá níbẹ̀ lẹ́yìn rẹ̀. Ọmọ Adéyẹmọ gba ṣe bisamisa fún Yorùbá o, tẹ́ ẹ̀ bá mọ̀, yọ gbà fúnlẹ̀ Yorùbá. Ẹni tí ń bà mí nínú jẹ́ ni tẹ́lẹ̀ ni pé Ọlọ́run dákun sáà má jẹ́ kó kú, má jẹ́ kó bá lọ. Alhamdulilayi, àti rí green light, àti rí green light. Gbogbo ẹ̀yin aládùúrótì lórílẹ̀ Yorùbá, àní ẹ̀fẹ̀ nìkan kan ṣàwátì nù gbogbo yín pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti ọmọ Adéyẹmọ, tẹ́ ẹ dúró tilẹ̀ Yorùbá, kì í wá sọmọ Adéyẹmọ la dúró tì bí kò sí ilẹ̀ Yorùbá. Tọ́lá ẹlòmíì onílà akẹ́lọ́pọlọ kúkú à ń tán sáré tẹ̀lé Sunday Igboho. Tó o bá sọ bẹ́ẹ̀, it left you, ìwọ lọ́mọ. Ṣùgbọ́n ẹni tí bá ń ṣe dáadáa, tí wọ́n bá jẹ́ ni dáadáa, kí ló dé tó kún ẹni tí ń ṣe dáadáa lọ́wọ́? Tó bá jẹ́ ni dáadáa, kí ló dé táàrẹ̀ ń tó gbé nǹkan dáadáa dání, táwa ti torí pọ́ jẹ́ Kírísítẹ́nì, táwa máa against ẹ̀, táwa ti torí pọ́ jẹ́ babaláwo, táwa máa against ẹ̀? Ntẹ́mi against nìyẹn. Reason yẹn tó jẹ́ kí n support tó máa dé yẹn máa gbé dání. Ìgbà wo la fẹ́ ṣe lè dà nílẹ̀ Yorùbá? Ìgbà wo la fẹ́ ṣe rádaràda báyìí dà nílẹ̀ Yorùbá? Torí pé èèyàn kan kì í ṣẹlẹ́sìn wa, ó sì ń ṣe tọ́da, àwa máa criticize ẹ̀. Reason yẹn tó jẹ́ kí n dúró. I solidly stand behind TSI. Kí ló dé tá a máa torí pé it's not a Christian, it's not a Muslim, it's not a Christian, babaláwo ni, ẹ má kún lọ́wọ́ o. Èmi ò, àbòsí nìyẹn, àbòsí nìyẹn o. Ẹja kó ń di àbòsí ká sì kó ń di ọ̀tẹ̀. Mo kí gbogbo ẹnì kọ̀ọ̀kan yín o. Ìrọ̀lẹ́ tí mo wá, mo wá dúpẹ́ ni. Mi ní nǹkan kan tí mo wá láti wá sọ pé amúdá súnmọ́ amúdá, ṣùkúrà súnmọ́ ṣùkúrà, àfùwá súnmọ́ àfùwá, àmúdá súnmọ́ àmúdá, àmúdá súnmọ́ àmúdá. Mo bọ́ màdé yẹn, mo dúpẹ́. Èmi gangan mo bára mi dúpẹ́, torí wàláhì ọjọ́ tí táàbà gbalẹ̀ Yorùbá wẹ́rẹ́ báyìí ní ọkàn bọ̀ sí, wàláhì bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tọkàntọkàn, ẹ má jẹ́ kó sú yín o, ẹ má jẹ́ kó sú yín. Mo fi ń dá yín lójú pé ilẹ̀ Yorùbá, wàláhì àgbà, wàláhì àlùkùrì hárèrè, ilẹ̀ Yorùbá ó bọ̀ sí. Mo fìjọ́ kan ṣoṣo Ọlọ́run búra. Ẹ má jẹ́ kó sú yín, torí pé èmi tẹ́ ń wò yìí, èmi kì í tò lẹ́yìn lùsà. Ọlọ́run ní jẹ́ kí n tò lẹ́yìn lu. Ibi tí mo bá tò sí, tí challenges bá wáyé, ọkàn wáyé ni, ọwá ni yóò lọ. Ibi táwa bá tò sí, ẹni a bá dúró pẹ̀lú rẹ̀, Ọlọ́run ọ̀sàdé pòun ò ní dán wa wò, pòun ò ní challenge wa. Ọlọ́run ọba lọba tí máa challenge ẹrú rẹ̀. Kò sí tọ́lọ́, kò sí irú challenges Ọlọ́run lè gbé ko ẹrú rẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá challenge wa lórí tá a gbé dání, ọkàn challenge wa ni ó mì wá wò pé so dúró dáadáa àbí ìgbàgbọ́ rẹ ò dúró pẹ̀lú tí tó ń ṣe yìí. Ní táwa bá sì ti dúró lé lórí pé kíní ìṣe àlàáfẹ́ ṣe níṣẹ́, ó dìgbà tí Ọlọ́run bá fi lé wa lọ́wọ́. Kì í sì ìsàkọ́kọ́ rèé, kì í ṣèkejì, àìmọye nǹkan láti dúró tì bẹ́ẹ̀ tọ́lọ́run tó fi lé wa lọ́wọ́. Wàláì kì í ṣe tẹnu.
Mo fi àlùkùránì rèé, Ọlọ́run ọba wàá má bì ní ìmọ̀tì rọ̀bíkà fàhádìsì. Ìtọ́lọ́run bá wá ṣe fún wa lóore, ẹ jẹ́ á sọ káyé ó lè mọ̀ pé Ọlọ́run ṣoore fún wa. Tí n bá dúró pẹ̀lú nǹkan kan pé Ọlọ́run kíní ìṣe àmọ́ fẹ́ ṣe ni, wàláhì Ọlọ́run máa fi lé mi lọ́wọ́, ó sì máa bá mi ṣe. Ṣùgbọ́n kí n tó lè sọ pé mo fẹ́ ṣe nǹkan, èmi náà ó ti gbé yẹ̀ wò, n ti wò ó, n ti gbé síwájú Ọlọ́run. Ọlọ́run dákun, ṣé kíní ìsọ bójúmu, sọ dáa, tọ́ mi sọ́nà Ọlọ́run. Tọ́lọ́run bá fi lè fún wa ní go ahead pé mọ́tọ́ sọ́nà máa bá ṣe lọ, tá a wá lẹ́nìkan tí ó máa sọ pé ká má dúró, tá a lè yẹn kan tí ó sọ pé òun fẹ́ discourage wa lórí tá a gbé dání, tá a lè ta nírú ẹni bẹ́ẹ̀ kọjọba àlù á sọ fún pé dí ààfin rẹ àtọwọ́ àtọ́látọ́lọ́ ṣe fún ọdìmọ́. Àìmọye ọba tá a jọ jẹ́ ọ̀rẹ́ alájọsọ tẹ́lẹ̀ tó jẹ́ pé torí ọ̀rọ̀ self determination yìí láàṣejọ láàsọ̀rọ̀ ẹ̀ mọ́, láàsọ̀rọ̀ mọ́ nítorí rẹ̀. Àìmọye olóṣèlú tó jẹ́ pé torí ọ̀rọ̀ self determination yìí ní mi ń délé wọn mọ́, làwọn náà ò délé ọ̀dọ̀ mi mọ́ dèní. Bẹ́ẹ̀ náà lọ́ba, bẹ́ẹ̀ ni joyè, bẹ́ẹ̀ lọ̀rẹ́ nínú àwọn ọ̀rẹ́ tá a jọ parí ní skul tó jẹ́ pé wọ́n ti di ògbóǹta olóṣèlú, tí wọ́n ti di ipò mú nínú òṣèlú, tá a máa ń wá, tá a máa ń pè sí òkèsàn tẹ́lẹ̀, tí wọ́n máa ń jẹ́ wa, tá a jọ máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, tá a jọ máa ń mọ̀ràn wá tẹ́lẹ̀, tó jẹ́ pé torí self determination yìí làá ṣe háyì wa mọ́ ní WhatsApp, wọn à mẹ́sẹ̀jì wa mọ́ ní Facebook, wọn à wá wa wálé mọ́, àwa náà dẹ̀ wá wọn lọlé mọ́, torí pé àwa gbà pé tá a gbé dání ó wúwo ju tí àwọn gbé dání lọ. Kọ́dẹ̀ dùn wá, kọ́dẹ̀ bà wá nínú jẹ́, inú wa ò bàjẹ́, torí pé n tá a dúró lé lórí, Ọlọ́run ọba ló instruct wa láti dúró lé lórí. Ọlọ́run ọba, ìdáyẹ Ọlọ́run ọba ni, kì í ṣe èèyàn kan ló ní self determination yìí ọgbọ́dọ̀ máa pariwo. Tó bá jẹ́ pé èèyàn kan ni, tó bá jẹ́ pé Sunday Igboho ni, màá ti quit. Tó bá jẹ́ pé Professor Banji Akintoye lọ ní ká máa ti quit. Ṣùgbọ́n kì í sáwọn ni wọ́n sọ pé ká gbé self determination dání. Ọlọ́run ni látara randandandan játijàti tí àwọn tí Ọlọ́run gbé ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́ tí wọ́n ń ṣe, rádaràda tí wọ́n ń ṣe, rádaràda tí APC ń ṣe, rádaràda tí PDP ń ṣe, játijàti tí àwọn political parties ń ṣe, tí wọ́n ń ba yí àwọn ọmọnìyàn jẹ́, tí wọ́n ń tẹ ẹ̀tọ́ àwọn èèyàn mọ́lẹ̀, tí wọ́n ń kó gbogbo ọrọ̀ mẹ̀kúnnù, tí wọ́n ń sọ ọ́ di títí tí wọ́n nìkan. Ọlọ́run wá gbérú wa dìde, ó gbé Sunday Igboho dìde, ó gbé Professor Banji Akíntóyè, bàbá Haiti. Kí ni bàbá yẹn fẹ́ jẹ mọ́? Kí ni wọ́n fẹ́ dà mọ́? Èèyàn ti lò gbèsè ayé rẹ̀ di pé ó di professor nú ayé. Ìyẹn tó bá fi mú ìyẹn tó fi gba professor nú ayé, ìyẹn tí ó jẹ tí ó dà kò lé wọn mọ́. Ìyẹn tí ó máa jẹ tí ó máa mu, ìyẹn tó bá fi mú ìyẹn tí ìyẹn bá fi kàwé di professor nú ayé, ìyẹn tó bá fi ìyẹn tí ó máa jẹ tí ó máa mu, Ọlọ́run ò ní fi wọ́n rú ẹni bẹ́ẹ̀ mọ́. Kí ni bàbá yẹn fẹ́ ṣe mọ́? Ṣé president ló fẹ́ ṣe ní under Yorùbá Nation ni? Ṣé senator ni bàbá yẹn fẹ́ ṣe under Yorùbá Nation ni? Àbá tiẹ̀ gbọ́ pé bàbá yẹn tiẹ̀ contest rí ní location 419? Rárá, àwọn bàbá yìí Ọlọ́run fún wa ní ìdáyà pé tí ń ṣẹlẹ̀ ọ̀dà lórí mẹ̀kúnnù. Ọlọ́run sì ṣe wọ́n ní ẹni ire tí wọ́n fẹ́ràn lù. Ọlọ́run wá gbérú àwọn bàbá yìí dìde. Sáwọn ni professor, sáwọn nìkan ni professor ti ń bẹ́lẹ̀ Yorùbá ni. Professor Wọlé Ṣóyínká àti Professor Wálé Adéníran tọ́lọ́run tó padà ń lò yìí, sáwọn nìkan ni professor ti ayẹmọ professor ti ń bẹ lẹ́kìtì, wọ́n lé ní 70, wọ́n lé 100. Ọlọ́run wá yọ bàbá Professor Banji Akíntóyè nínú wọn lẹ́ni ire, gbogbo àwọn yòókù ẹ̀ ní ibú ni wọ́n, because wọ́n à lè sòdodo, wọ́n à lè sòdodo. A kí wọn púpọ̀ o, wọ́n kú iṣẹ́ takuntakun. Ọlọ́run sì ti ń bless iṣẹ́ wọn, ó ti ń yin iṣẹ́ lójú wa. A dúpẹ́ Ọlọ́run. Mo wá láti wá dúpẹ́ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ dúró, gbogbo ẹ̀yin olólùfẹ́ self determination, wàláhì nǹkan ò ní sẹ̀mí yín, ẹ̀ ní kánjú kú o. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní rí ìdùnnú látànà, ìdùnnú yóò dọjú alẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa ti bẹ̀rẹ̀ sí ní rí ìdùnnú láti àná, ìdùnnú ẹnì kọ̀ọ̀kan wa, ìbànújẹ́ ò ní wọ̀ mọ́ láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ sì jẹ́ Yorùbá, tẹ́ ẹ jẹ́ ọ̀dàlẹ̀, ah ah, subhanallah, kò bá dáa kẹ́ ẹ yíwà padà o.
Wàláì kò bá dáa kẹ́ yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gan àwọn tí wọ́n gbé self determination dání pé lè rí gbà, mo bẹ lọ́n fún yín, ẹ̀ ní kú, ìṣẹ́jú yín la ṣe rí gbà. Mi ń fẹ́ kẹ́ ẹ kú tá a fi rí self determination yìí, Yorùbá self determination, Yorùbá nation yìí. Mi ń bẹ lọ́n kẹ́nì kankan náà yín ó kú tá a fi rí gbà, torí pé very soon súnà wàláì á rí gbà. Ṣágbára wa ní ọgbà ni, kì í ṣagbára wa, Ọlọ́run ní ọgbà. Àmúdá súnmọ́ àmúdá, ṣùkúrà súnmọ́ ṣùkúrà, àfúwá súnmọ́ àfúwá, àmúdá súnmọ́ àmúdá. Àwa dúpẹ́ fọ́ba Olúwa, àwa sọpẹ́ fọ́ba Olúwa lórí ọmọ Adéyẹmọ àti lórí gbogbo self Yorùbá self determinant all over the world. Àwa dúpẹ́ fọ́ba Olúwa tó sọ wá dọjọ́ ìní o. Àwa ò màmá tó yẹ ká sọ tó jẹ́ tó jọ pẹ́ lọ fọ̀bọ̀lúwa. Àwa ò màmá tó yẹ ká ṣe fọba Olúwa tó jọ pẹ́ lọ. Àmúdá súnmọ́ àmúdá, ṣùkúrà súnmọ́ ṣùkúrà, àfúwà súnmọ́ àfúwà, àmúdá súnmọ́ àmúdá. Àwa sọpẹ́ fọ́ba Olúwa, àwa dúpẹ́ fọ́ba Olúwa tó sọ wá dọjọ́ èní o. Àwa ò màmá ohun tó yẹ ká ṣe fọba Olúwa tó jọpẹ́ lọ. Lórí ara wa, lórí gbogbo Yorùbá self-determinant all over the world, àwọn ìyá yẹn wá náwó bí ẹni pé àmọ́ tán fẹ́ fowó ṣe mọ́. Àwọn bàbá yẹn náwó lórí bí ẹni pé àmọ́ tán fẹ́ fowó ṣe mọ́. Tó ní tẹ́nì kọ̀ọ̀kan sì ní bùkátà tó ní bùkátà tí ń jó lábẹ́ aṣọ. Àwa gbé gbogbo bùkátà wa, àwa pàtì, àwa ná owó lórí ìta àmọ́ bọ́yá yóò bọ́ sí àbí kò ní bọ́ sí. Ọlọ́run ọba ó mà kú iṣẹ́ o. Ọlọ́run ọba mà kú iṣẹ́ o. Ìta àmọ́ bọ́yá yóò bọ́ sí àbí kò ní bọ́ sí, àwa náwó lórí ẹ̀. Ẹ̀yin ìyá yìí, àbí kọ́lọ́run ọba ó san yín lẹ́san olóore o. Àbí kọ́lọ́run ọba ó fi self determination, àbí kọ́lọ́run ọba ó fi tù yín nínú o. Torí pé àwa la gbìyànjú láti gba nǹkan yìí o, àwa la gbìyànjú fún un. Wa man jahadu fina lanadiyannahum subulana. Wàláhì, ìgbìyànjú wa lọ́lọ́run wò, yóò fi lé wa lọ́wọ́, yóò sì fi lé, ó ti fi lé wa lọ́wọ́, ó ti fi lé wa lọ́wọ́. Wàláhì, ẹ lọ kọ́ sílẹ̀ pé àníṣe àmúdá súnmọ́ àmúdá, ṣùkúrà súnmọ́ ṣùkúrà, àfúwá súnmọ́ àfúwá, àmúdá súnmọ́ àmúdá. Àwa dúpẹ́ fọ́ba Olúwa, àwa sọpẹ́ fọ́ba Olúwa tó sọ wá dọjọ́ ìní o. Lórí Adéyẹmọ àti gbogbo Bánjí Akíntóyè, Wálé Adéníran, Wọlé Ṣóyínká àtàwọn olólùfẹ́ mẹ̀kúnnù tí wọ́n fẹ́ràn mẹ̀kúnnù, tí wọ́n sì fẹ́ kí gbèsè ayé mẹ̀kúnnù ọ̀dà. Àwa dúpẹ́ fọ́ba Olúwa tó sọ wá dọjọ́ ìní o. Àwa ò màmá ohun tó yẹ ká sọ tó jọ pẹ́ lọ fọ́ba Olúwa. A dúpẹ́ o, ọba tí ò fi ọ̀rọ̀ Sunday Adéyẹmọ tí ò fi sọ wá lẹ́nu. Bàbá Professor Banji Akíntóyè wọ́n wá fi ìlú wọn sílẹ̀, wọ́n lọ jókòó sílùú Benin Republic pé nígbà tẹ́ ẹ bá tó fi Sunday Adéyẹmọ sílẹ̀, Sunday Igboho sílẹ̀, lèmi náà tó kúrò nílùú Benin Republic. Bàbá 80, bàbá 80, bàbá tó níyàwó, bàbá tó lọ́mọ, tó ní bùkátà, tí bàbá yìí wá ń dààmú lórí ilẹ̀ Yorùbá.
Tí ń dààmú, káwọn kan wá máa búrú bàbá yìí, káwọn kan máa búrú wa, káwọn kan máa búrú káwọn búrú Sunday Igboho. Ẹn tí bá ń bú ẹ ní kíyẹn kankan má bú wa o. Ká bú wa gan lọ dáa, ká lè bá a mọ̀ pé ń tá a gbé dání tó dáa ni. Èébú ẹnìkankan wọn ò lè dùn wá, kò sì lè dá wa padà lórí ń tá a gbé dání. Bó ṣe rí nìyẹn o. Torí pé kì í ṣàwọn ni wọ́n sọ pé ká gbé self determination dání. Fúnra Ọlọ́run ló pè wá sí, fúnra Ọlọ́run ló pe ọmọ Adéyẹmọ sí, fúnra Ọlọ́run ló pe Sunday, ló pe Bánjí Akíntóyè sí, fúnra Ọlọ́run ló pe Wálé Adéníran sí, fúnra Ọlọ́run ló pe Professor Bánjí, Professor Wọlé Ṣóyínká sí. Gbogbo ẹni tó bá ń béèrè fún self determination, fúnra Ọlọ́run ló pè wọ́n sí o. Ẹni tó bá wá ń bú wa, tó bá ń bẹ́ nìkọ̀ọ̀kan wa, ẹ jẹ́ á fi wọ́n lẹ̀ ká máa wò wọ́n níran, káwọ́ máa báṣẹ́ lọ, ká máa báṣẹ́ lọ, ká wá wò ó bóyá àwọn Ọlọ́run wà lẹ́yìn wa ni, bóyá àwọn Ọlọ́run wà lẹ́yìn wọn ni, ká máa wò ó. Níjọ́ Sátidé mọ́júmọ́ Sunday tá a ṣe mọ́lúdì, mo pín àlùkùrìhánì 7, mo pín àtorí pé àdúrà kò ṣeé ṣe yẹ̀yẹ́, kò sì síbi tọ́lọ́run ò ti lè gbàdúrà ẹ̀dá. Pẹ̀lú bínú mi ṣe ń bàjẹ́ last year tí mo ṣe mọ́lúdì, ọmọ Adéyẹmọ wá, ó kó èrò rẹpẹtẹ wá, ó tún ná owó, ó ná owó rẹpẹtẹ. Owó tí ọmọ Adéyẹmọ ná kó tó kú lójú agbo lọ́jọ́ náà lọ́hùn, going to millions of naira ni, ẹni tí ó bá mọ̀, going to millions, millions of naira. Iye tó fẹ́ mi gangan gangan sángílítì ₦200,000. Lẹ́yìn rẹ̀ gbogbo àwọn àfáàtọ̀ wà níkàlẹ̀ lọ́mọ Adéyẹmọ fún lówó. Nígbà tó ọmọ Adéyẹmọ tún fẹ́ máa lọ, ó fún gbogbo àwọn ọmọ àwọn kí la fẹ́ pè, àwọn ọmọ tí wọ́n máa ń tún àdúgbò ṣe, ká má sọ pé ọmọ tí wọ́n ń bá àdúgbò jẹ́, àwọn ọmọ tí wọ́n máa ń tún àdúgbò ṣe, ẹ o, àwọn ọmọ ọ̀rá ìsà tẹ̀mẹ̀mọ́lẹ̀kẹ́ kọjá bàbá, ọmọ Adéyẹmọ fún àwọn náà ní ₦200,000. Àwọn ọmọ àgbòrò tí wọ́n wá pàdé ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ fáwọn náà ní ₦200,000. Mí ń lè kà á, ṣùgbọ́n owó tó ọmọ Adéyẹmọ náà mọ́ going to a millions of naira. Kì í wá ṣètòrí eléyìí la ṣe support ọmọ Adéyẹmọ o. Èmi ò kì í support èèyàn torí owó o. Mi ò kì í support èèyàn, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ bọ́lọ̀ ń ṣe ṣe, bọ́lọ̀ ń ṣe fàyọ nílẹ̀ Yorùbá, irú wọn kì í pọ̀ tọ́lọ́ máa ń fàyọ. Ẹwà Abíọ́lá mélòó ru Abíọ́lá lọ́lọ́run fàyọ. Tá a bá láti ìgbà táwa ti gbẹ́jú o, tá a bá ní ká máa kàyé àwọn tí Ọlọ́run ṣe ní ọlọ́lá tí wọ́n sì fẹ́ràn mẹ̀kúnnù, wàláì mo lè ka gbogbo wọn. Sọ́wọ́ ayẹ kó ṣe é kà ọ̀yẹ. Ẹ wo bí ilẹ̀ Yorùbá mọ́ population more than 60 million àbẹ́lò ni wá population Yorùbá. Sọ yẹ kí iye òǹkà èèyàn tó jẹ́ ní eré tó lè fẹ́ràn mẹ̀kúnnù, sọ yẹ kó ṣe é kà, á sì lè kà wọ́n. Tá a bá ń ka Abíọ́lá, a máa ka bàbá Àbàdàn yìí táwọn náà kú bí ọlọ́dún mélòó kan sẹ́yìn. So tá a bá ń kà wọ́n nílẹ̀ Yorùbá, bóyá náà tí ì ju márùn lọ tán fẹ́ràn ilẹ̀ Yorùbá, gbogbo wọn ò tí ì ju márùn lọ, gbogbo wọn ò tí ì ju. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tí gbogbo àwọn tí wọ́n jẹ́ tí wọ́n á láàánú mẹ̀kúnnù tí gbogbo wọn kú tán, Ọlọ́run wá fa Sunday Ìgbòho tí gbogbo wa ò fọkàn sí, ẹni tí gbogbo wa ò fọkàn sí, ẹni tá àti ẹ̀mà pọ̀ lè fẹ́ràn mẹ̀kúnnù, kò sẹ́ńtọ́ fọkàn sí Sunday pé Sunday Ìgbòho lè padà wúlò fún mẹ̀kúnnù, kò sẹ́ńtọ́ fọkàn sí. Nígbà Ọlọ́run sì ti wá gbérú rẹ̀ dìde tá a sì fọkàn sí, tá a sì rí pé gbédìde yẹn kì í ṣe camouflage, tí tinútinú tọkàntọkàn ní kí ló yẹ ká ṣe. Whereas ẹni tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ aburú kan ṣe látẹ̀yìnwá tẹ́lẹ̀, tó wá lóun ò ṣiṣẹ́ aburú mọ́, tó fẹ́ máa ṣiṣẹ́ rẹ̀ ká ṣe ẹ dákun, tá a bá fẹ́ encourage dáadáa ṣíṣe láwùjọ, kí ló yẹ ká máa ṣe? Ká máa support, ká máa encourage ẹni tó bá gbé nǹkan dáadáa dání.
Bàbá Bọ́lá Ìgè náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Mr. Abiodun. Ẹ wo bó ṣe pa gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ní eré yìí, ẹ wo bó ṣe pa wọ́n, mélòó nù wọn ló fọwọ́ rọrí kú. Rísì nìyẹn tá a fi gbọ́dọ̀ dúpẹ́. Lèmi náà fi jáde nírọ̀lẹ́ yìí láti wá dúpẹ́ pé àánú Ọlọ́run ni o, àdúrà gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo mùsùlùmí, àdúrà gbogbo wa ló gbà lórí ọmọ Adéyẹmọ o. Mo pín Kùránì 7 lálẹ́ lóru Sátidé mọ́júmọ́ Sunday pé gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ jẹ́ sànkòsànkò tẹ́ ẹ wá láti ìlú kọ̀ọ̀kan, àwọn tán wá láti Ẹdẹ afọ́n Kùránì kan, àwọn tí wọ́n wá láti Ìkirè afọ́n ní Kùránì, àwọn tí wọ́n wá láti Èkó afọ́n ní Kùránì, àwọn tí wọ́n wá láti, a sì pé Kùránì 7. Ẹ lọ bá wa fi ṣàdúrà lórí ọmọ Adéyẹmọ. Illegal detention tí wọ́n fún un, kọ́lọ́wọ́n bá wa release ẹ̀kọ́ bá wa mú kú mbẹ̀. A sì dúpẹ́ àtàdúrà tá a ṣe àti tí gbogbo àwọn èèyàn ṣe pátá àti táwọn Kìrìsìtẹ́nì ṣe, Ọlọ́run wá kó gbogbo ẹ̀ papọ̀, Ọlọ́run wá lò ó, ó sì gbà á. Wọ́n wá fún un ní freedom kúrò nínú prison. Àwọn kan ní kò sí sọ́sì kúrò nílùú Benin ní ẹlẹ́ pẹ̀gànpẹ̀gàn ọ̀tá ẹni ìpọ́dù ọ̀yà àná fún ìyàn ní freedom kúrò nínú prison. Ó ní ẹ̀yìn ṣe bí ṣe amáṣe pàǹtí release ẹ̀ kúrò ní Benin Republic. Ṣé wọ́n fẹ́ kán release ẹ̀ ní Benin Republic kọ́ máa bọ̀ ní kẹ́ tó wá pọmọ ọlọ́mọ? Èmi gẹ́gẹ́ ò tí ì fẹ́ kíjọba Benin ó tí ì fọ́ Adéyẹmọ sílẹ̀ kọ́ máa bọ̀ Nàìjíríà, kọ́ máa fi sílẹ̀ kọ́ máa wà Nàìjíríà báyìí o. Èmi gẹ́gẹ́ ò tí ì fẹ́, èmi gẹ́gẹ́ ò tí ì fẹ́. Ṣé ẹ tọ́lọ́ ń bá ń ṣe àwọn oore kọ̀ọ̀kan fún wa, ẹ má kàn máa ọmọ kọ̀ọ̀kan máa dá kéèyàn máa ní understanding o, kéèyàn máa ní làákàyè. Ibi tó máa Adéyẹmọ wà yẹn wàláhì kì í ṣèkà lọ́lọ́run fi ṣe fún wa, oore lọ́lọ́run fi ṣe fún ilẹ̀ Yorùbá, oore lọ́lọ́run fi ṣe fún ilẹ̀ Yorùbá. Níbi tó máa Adéyẹmọ wà, àwa dúpẹ́, wọ́n wá ní àwọn fún ní freedom nílùú Benin Republic. Sílẹ̀ yọ̀ wá tó ọpẹ́ àwọn pẹ̀gànpẹ̀gàn wọ́n tún wá ń pè hello ṣe bá ní ana àti release ẹ o pé ìlú Benin Republic nìkan náà release ẹ sí o, ibẹ̀ nìkan ló gbọ́dọ̀ wà. Èèwọ̀ ń tiẹ̀, èèwọ̀ ń tiẹ̀, tínú tiẹ̀ ọ̀bá dùn pẹ̀lú pé wọ́n tiẹ̀ release ẹ̀ kúrò ní detention, ó ti free gẹ́gẹ́ bí citizen. Ọmọ kan sí ó ti di citizen nìyẹn, ó ti di Benin Republic citizen. Mélòó nú àwọn aṣáájú tí wọ́n tọ́ tí wọ́n jẹ́ àwọn tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà mú sí àtìmọ́lé, mélòó orú rẹ̀ lọ jáde bọ́n máa ti jẹ wọ́n jẹjẹ sí jáde, wọ́n ń pa wọ́n sẹ́wọ̀n ni. Ẹ lọ wo history Abíọ́lá ni, sábíọ́sọ́wọ́ l'Abíọ́lá ò ní ni. Tó bá jẹ́ pé owó la ná gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin bàbá bàbá àtẹ̀yìn ìyá, tẹ́ ẹ bá wò pé owó kan la ná tọ́mọ Adéyẹmọ fi jáde, kì í sọ́wọ́ àdúrà yín lọ́gbà lórí ọmọ Adéyẹmọ. Mélòó owó, mélòó èlò làwà tí ì ná lẹ́gbẹ̀ẹ́ owó tábíọ́lá ná, síbẹ̀síbẹ̀ sáà pàṣẹwọ̀n ni. Èlò làwà tí ì ná gbogbo ẹ̀yin ìyá tẹ́ wà ní diaspora, àtàwọn tó ń náwó ní diaspora, àtàwọn tó ń náwó Nàìjíríà, èlò làwà tí ì ná lórí ọmọ Adéyẹmọ. Tádùá wa ti wá ń gbà lórí rẹ̀ báyìí, àdúrà wa nígbà kì í sowó tá a ná ló ṣiṣẹ́, ẹ má jẹ́ àtàrà wa. Ìgbìyànjú owó yẹn kún o, mi ò kàn mi kì í ṣe pé mo kàn dẹ̀ mọ́ ẹ o, wàláì, torí pé gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ara wọn ni, ó ń ṣiṣẹ́ pẹ̀lú ara wọn ni. Ìgbìyànjú àwọn owó tá à ń ná ó kún o, wàláì ó kún. Gbogbo ẹ̀yin lawyers pátá mo kí ẹ kúṣẹ́. Gbogbo ẹ̀yin lawyers pátá tẹ́ ẹ ti wà lórí issue yìí láti ìgbà tó máa Adéyẹmọ ti wà ní detention ní Benin Republic, gbogbo lọ́yà ẹ̀yin lọ́yà yìí, gbogbo yín lẹ ṣàṣeyọrí nídìí iṣẹ́ yín o pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin lọ́yà pátá tẹ́ ẹ wà ní ìcháàjì ọ̀rọ̀ náà, tẹ́ ẹ ṣe dáadáa ní o, kì í ṣẹ̀yin alábòsí o. Gbogbo ẹ̀yin lọ́yà tẹ́ ẹ ṣàbòsí lórí ọ̀rọ̀ yìí, tó jẹ́ pé ìjọba lẹ ń ṣiṣẹ́ fún, tẹ́ ń bìtírè wa, ẹ̀ ní ṣàṣeyọrí kẹ́ tó kù láyé pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin lọ́yà tó jẹ́ pé ẹ ṣe tinútinú, ẹ ṣe tẹ̀mítẹ̀mí, ẹ ní jẹ̀kòrò, ẹ ní mọ̀kòrò, ìkorò ò ní kàn yín adùn fún yín tọmọtọmọ. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ìdùnnú kó wọnú ọkàn ìyá Olóyè Sunday Igboho lánàá, ẹ̀yin náà ó rí dùnnú dọjọ́ alẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá Bàtà káàkiri àgbáńlá ayé, bẹ́ẹ̀ ṣe jẹ́ kí gbogbo wọn ó dunnú lánàá, ẹ̀yin náà ó dunnú, ẹ̀ rí dùnnú látàárọ̀ ọjọ́ yẹn dọjọ́ alẹ́ yín. Kí owó kọ́, tó bá jẹ́ ti towó ni Abíọ́lá ná ṣẹ̀gẹ̀dùgbẹ̀ owó sókù òní detention ni. Wọ́n pàpàpà Abíọ́lá sẹ́wọ̀n ni. Ọba tí ọ̀jẹ́ kan kí ọba tí ò fi sí wọn lẹ́mẹ̀ẹ́ pé ẹ pa ọmọ Adéyẹmọ sẹ́wọ̀n ntí gbogbo àwọn èèyàn yìí bá fẹ́ ṣe kán ṣe, ọba tí ò fi sí wọn lẹ́mẹ̀ẹ́ bẹ́ẹ̀, Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́ àmọ́ lóore. Ọba tí ò fi sí wọn lẹ́mẹ̀ẹ́ bẹ́ẹ̀ pé ẹ pa sẹ́wọ̀n, ẹ pọ́ìsì ẹ̀ sẹ́wọ̀n, ẹ fún lábẹ́rẹ́ sẹ́wọ̀n, ẹ yìnbọn fún bẹ́ẹ̀, ẹ fún kan, ọba tí ò fi sí wọn lẹ́mẹ̀ẹ́ bẹ́ẹ̀ tó wá gbàdúrà wa, ó gbàdúrà mùsùlùmí, ó gba ti Kìrìsìtẹ́nì, ó gba tàwọn babaláwo lórí ọmọ Adéyẹmọ. Olúwa dúpẹ́ o, Olúwa dúpẹ́ o, Olúwa dúpẹ́ o. Ẹ dákun, ọpẹ́ tá ń dá yìí àdúùdú tán ni o. Gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé, á ní owó tá a fi rẹ́sìn, ọgbọ́n tá a fi rẹ́sìn kò tó èyí tá a fi gùn o, ọgbọ́n tá a fi kọ́lé kò tó èyí tá a fi gbé inú rẹ̀. Ọmọ Adéyẹmọ ó ti kúrò ní detention, léyìí tó sì jẹ́ pé freedom.